Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, ó ti gbé ìgbésẹ̀ báyìí o lórí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó ṣẹlẹ̀ ní ìlú kan tí wọ́n ń pè ní ìlú Wòrò ní ìjọba ìbílẹ̀ Kaiama ní ìpínlẹ̀ Kwara, tó sì jẹ́ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti kó àwọn ọmọ ogun tí wọ́n dáńtọ́, ó ti kó wọn lọ sí ìlú Wòrò báyìí láti lọ dáàbò bò wọ́n àti láti wá gba àwọn afẹ̀míṣòfò tó fẹ̀mí òbítíbitì àwọn èèyàn tó fi ṣòfò ní ìlú ọ̀hún. Ẹ rántí pé ní nǹkan bíi ìrọ̀lẹ́ láago bíi aago 5 sí 6 ìrọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ kẹta nínú oṣù kejì ọdún 2026, the 3rd of February 2026, ó ní àwọn afẹ̀míṣòfò ni wọ́n máa ya wọ ìlú Wòrò àti ìlú Nuku tí àwọn méjèèjì tán wà níjọba ìbílẹ̀ Kaiama, nígbà tí wọ́n sì kó gbogbo àwọn aráàlú náà jọ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa wàásù fún wọn pé kí wọ́n gba òfin Sharia àti ẹ̀sìn Islam tí ó ṣàjèjì sí àwọn ìyẹn náà. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé níṣẹ́ ni àwọn aráàlú Wòrò àti Nuku ni wọ́n máa yarí pé mùsùlùmí làwọn náà, táwọn ò sì lè fi ẹ̀sìn Islam sílẹ̀, ṣùgbọ́n ẹ̀sìn Islam tí àwọn afẹ̀míṣòfò náà tán wá wàásù fáwọn ó yàtọ̀ sí èyí táwọn mọ̀, àti pé ẹ̀sìn ìpànìyàn ìní àwọn afẹ̀míṣòfò náà ni wọ́n wàásù fún àwọn. Eléyìí ló sì bí àwọn afẹ̀míṣòfò náà nínú, tó jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa pa àwọn aráàlú náà tó ń da ìbọn bò wọ́n, tí wọ́n tún ń dáná sunlé wọn. Kódà níṣe ni wọ́n so àwọn míì lọ́wọ́ lẹ́sẹ̀ kó tó di pé wọ́n fìbọn pa wọ́n, tí òkú wá sùn lọ rẹ́rẹ́rẹ́ ní ìlú Wòrò àti ìlú Nuku. Bákan náà ló jẹ́ pé wọ́n pa ọmọ àti ìyàwó Emir ìlú Wòrò, tó sì jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, àti Emir ìlú Wòrò àti àwọn ìyàwó ẹ̀mí àtàwọn ọmọ ẹ̀mí, gbogbo wọn ti dàwátì. Èyí tọ́pọ̀ èèyàn gbàgbọ́ pé àwọn oníṣẹ́ ibi náà wọ́n ti jí àwọn ọba ọ̀hún, wọ́n ti gbé wọn gbé wọnú igbó lọ. Ṣá ò, lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yìí tí gómìnà Abdulrahman Abdulrazak ti ìpínlẹ̀ Kwara tó ti ṣàbẹ̀wò sí ibẹ̀, tó ṣàbẹ̀wò sí ààfin ọba ìlú Kaiama, tó sì ti ṣe ìlérí pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò dìde sí ọ̀rọ̀ ọ̀hún. Ní iléeṣẹ́ ààrẹ nípasẹ̀ agbẹnusọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, ló fi àtẹ̀jáde síta wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti dìde, ó sì ti gbé ìgbésẹ̀ ńlá lórí ọ̀rọ̀ ìpakúpa tí wọ́n pa àwọn èèyàn ní ìlú Wòrò ní ìpínlẹ̀ Kwara. Báyọ̀ Ọ̀nànúgà jẹ́ kó di mímọ̀ pé Tinubu ti kó òbítíbitì àwọn sójà lábẹ́ ogun Operation Savannah Shield, ó ti kó wọn lọ sí ìlú Wòrò àti Nuku ní ìjọba ìbílẹ̀ Kaiama láti wá gbogbo inú igbó náà, gbogbo àwọn afẹ̀míṣòfò tó bá wà ńbẹ̀, láti wá wọn kí wọ́n pa wọ́n. Tí ó sì ní Tinubu kan sára sí àwọn aráàlú Wòrò wípé wọ́n dúró ṣinṣin, wọn ò gba ẹ̀sìn Islam tí ó máa fi ẹ̀jẹ̀ èèyàn wẹ̀ táwọn afẹ̀míṣòfò náà tán ní kán wá gbà, tí ó sì jẹ́ kó di mímọ̀ pé òun bá gbogbo wọn kẹ́dùn, òun sì dúró tì wọ́n gbọ̀ngbọ̀n nírú àsìkò yìí.